Shame on you. Shame on you. Ọkùnrin tí ò lè dóyàwó ẹ̀, shame. Ọkùnrin tí ò mọ̀ òbò obìnrin dó dáadáa, shame. Etí mi ti kún. Obìnrin la gbọ́ pé ó máa ń fẹ́, ó ń gbóbò pamọ́. Ẹ̀yin ọkùnrin wọn lẹ́yìn náà tún ń gbókó pamọ́. Kó kí obìnrin wà lábẹ́ ẹ, kó jẹ́ wípé ó wà láyé bí ẹni tí ò sí, tó bá kúkú tí okó ẹ̀ bá ti kú, tó ti ní akọ jẹ̀díjẹ̀dí, tí okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́, kí ló dé tó lè pe ìyàwó ẹ̀ kó sọ kẹjọ káràmásìkì? Bó bá jẹ́ pé ẹnu ọwọ́ ló lè lò fún ìyàwó ẹ̀, kí ló ṣe jẹ́ ò jẹ́ kó mọ̀ wípé okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́? Kóbìnrin wà lábẹ́ ẹ̀yìn, kó jẹ́ wípé obìnrin wàá wà lórí bẹ́ẹ̀dì, obìnrin á máa kí ìka bòbò, obìnrin á máa kí ìka bòbò, á máa fọwọ́ pa ọyàn ẹ̀, obìnrin á gbọ́yàn sí ẹ lẹ́nu, á máa fi ọwọ́ ro òbò ara ẹ̀ nítorí okó tiẹ̀ ò ṣiṣẹ́. Shame! Ọkùnrin tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ mọ́ is as good as ipò ti kú. Ẹni kóbìnrin má dóko ń ta, oko yín ò ṣiṣẹ́. Ẹ dẹ̀ tún nílè sọ fóbìnrin, kẹ́ jẹ́wọ́ fóbìnrin pé oko yín ò ṣiṣẹ́. Ẹ jẹ́ ya múra sọ́rọ̀ ara yín. Ẹ mọ̀ pé tí mi ò bá rí mi ò tí mi bá rí mi kì í sọ. Ọkùnrin tí ò bá lè do obìnrin, ah, ayé ẹ̀ ti bàjẹ́, ó ti kú, wọn tí ì sín. Má tanra ẹ. Tó bá ti di pé bóyá o ti ní ìdákọ́lẹ̀, akọ ìdákọ́lẹ̀, àbí tó jẹ́ wípé o ti jẹ̀díjẹ̀dí ti bàgbé sí ayé ẹ jẹ́, àbí tó jẹ́ wípé okó ẹ ti kú pátápátá, kò ṣiṣẹ́ mọ́, bóyá nítorí medication tó ń lò, àbí bóyá o ti ní ìtọ̀ ṣúgà, pé ìyàwó ẹ, pé partner ẹ, kò sọ fún. Má fi dúdú pé funfun fún, kẹ́ lè mọ ibi tẹ́ ẹ ti máa mú wàhálà yín, tẹ́ máa ti gbọ́ fi tẹ́yìn méjèèjì ti máa ṣe lè káràmásìkí ara yín. Èwo làbọ̀rọ̀ máa parọ́ kóbìnrin wálé ní pé òun fẹ́ kó dóhun, kó sọ pé ó ti rẹ̀? Iṣẹ́ wèrè wo lẹ̀ ń ṣe? Ọkùnrin sọ fóbìnrin pé ó ti rẹ̀ òun, ẹ̀yìn ń dùn ún, igbá ń dùn ún, okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Obìnrin ni mo mọ̀ pé ó máa ń rókó sá. Hardly nǹkan méjì ni ìsídà tó bá ti ń dóòbò níta. Eléyìí tí mo dẹ̀ ń sọ, obìnrin yẹn lọ́kọ òun ò dóbò ta, ó ní okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Kí ló dé tó lè sọ fún ìyàwó ẹ̀ pé okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́? Ọkùnrin tí ò lè dó obìnrin, shame, shame, I'm telling you. O ò lè dóbìnrin, o ò lè dó ìyàwó ẹ̀ nínú ilé. Wàá wà nínú ilé, ìyàwó á máa fọwọ́ ro òbò nígbà tára ẹ̀ bá tó, ara ẹ̀ bá move. Wàá wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó, ìyàwó á gbọ́yàn sí ẹlẹ́nu, á wá máa fọwọ́ máa ro òbò ara ẹ̀. O ò dẹ̀ lè bá fọwọ́ ṣe. Wàá lóò mọ̀ ṣe. Ìwọ ọkùnrin, wàá ní ẹ̀yìn dùn ẹ́, kéèyàn kó kúkú ya lọ kú, kó lọ gbóògùn jẹ́, ó better. Mo mọ̀ wípé medication gbà míì ó máa ń fa wàhálà. Mo mọ̀ wípé àìsàn nígbà míì ó máa ń fa wàhálà. Àmọ́ kí ni reason tó o ṣe lè pe ìyàwó ẹ tá bá nírú wàhálà yìí? Lọ́kùnrin, ẹ pe ìyàwó yín kẹ́ sọ fún un. Ẹni tó bá máa dá aṣọ fúnyàn, tó bá máa wẹ̀yàn ní ọjọ́ téèyàn bá kú, èèyàn kì í farapamọ́ fún un. Ìwọ tó fẹ́ kí ìyàwó ẹ kó lọ dókò ta, àmọ́ pé obìnrin tó bá fẹ́ dókò ta, ò bá máa do 24/7, á do. Ṣùgbọ́n má fún obìnrin ní cause láti sọ wípé, ah, ok, nísìn case tí mo ní lọ́wọ́, obìnrin yẹn ní òun ti bímọ mẹ́rin fọkọ òun, òun fẹ́ fọkọ òun sílẹ̀, ṣùgbọ́n kò jẹ́ kóun lọ bẹ́ẹ̀, kò dóhun, kò dóhun, kò ṣe pé ó ń dóbò ń tabẹ̀, ọkọ ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Báwo lobìnrin máa wà ní in her 30s tó kò yín ò ní ṣiṣẹ́ mọ́? Á dókòǹtà. It's as good as kò sọ fún, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, má dì í mú. Ẹ máa sọ pé tó ẹ bá wá sọ̀rọ̀, ẹ máa ní iṣẹ́ kó ṣe pàtàkì. Ẹ báwo lẹ ṣe máa ní okó ṣe pàtàkì? Tó kò bá ṣe pàtàkì, kí ló tún ṣe pàtàkì o? Àwọn ọmọ ti ń dàgbà, àwọn ọmọ ti tójú bọ́. Kí ni mò ń dúró ṣe bí òṣòkó? Kí ni mo tún dúró ṣọ́? Kí lobìnrin ṣọ́ dúró ṣọ́ nílé ọkọ bí òṣòkó? Ẹ máa lóko ṣe pàtàkì, okó ṣe pàtàkì, okó ṣe pàtàkì. Ọkọ yìí ò ní property kan, o ò ní property kan tóbìnrin fẹ́ jókòó lé. Ká má sọ pé property tó ní o tó bá kú, àwọn àárín nǹkan jogún. Kódà ò ní kẹ̀kẹ́ débi tó fẹ́ ní mọ́tò. Kí lobìnrin, obìnrin ò lówó tó fẹ́ fi bóbìnrin, ò tún lóko. Okó lobìnrin jókòó tí kò ń ṣe ọmọ, torí tọmọ bá lọ lé ọkọ, kí lè tóbìnrin ò padà lọ sílé ẹ̀? Nígbà tó yẹ pé kò lè dó tí obìnrin tó bá ní ṣe ìrànà á jókòó tó kó tó bá ní. Kí ló ṣe pàtàkì? Kí ni ó ṣe pàtàkì? Ẹ máa ní ṣoko oúnjẹ ni, oúnjẹ lóko, oúnjẹ ni, oúnjẹ ni okó, oúnjẹ òní okó. Kò dẹ̀ sí òrìṣà kankan, kò.
Kò sí òrìṣà kankan tí wọ́n lè fi bọ òbò lẹ́yìn oko. Nígbà tẹ́ bá gbéyàwó sílé, tẹ́ ń sọ pé ó ti rẹ̀ yín, bóyá nítorí pé ẹ̀yin ti lọ gbádùn níta, ẹ wá abandon ìyàwó inú ilé ẹ, kóbìnrin náà lọ máa dóko ńta, kóun náà lọ máa dóko ńta. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, á dẹ̀ gbé kòkòrò, á gbé nǹkan mi, á ṣẹnu ń yẹ bẹ́ẹ̀. Kó ṣe gbogbo obìnrin ló lè ṣerú ẹ̀. Shame ni o, nǹkan burúkú gbáà ni, nǹkan burúkú gbáà ni o, kí ọkùnrin kó okó ọkùnrin má ṣiṣẹ́, nǹkan tí ò da ni. Tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́, tètè ya jẹ́wọ́ fún ìyàwó ẹ̀, kẹ́ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa wá wọ̀rọ̀ kọ̀ ṣàdá o. Tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́, kò sáyè wípé ò lè jòbò, wàá kọ́ bọ́ ṣe ń jẹ òbò ni o. Tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́, wàá kọ́ bọ́ ṣe ń fi cucumber, bọ́ ṣe fi ń dó obìnrin ni o. Tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́, wàá kọ́ bọ́ ṣe ń lo ọwọ́ fi dó obìnrin ni o. Wàá dẹ̀ máa kẹ́ obìnrin yẹn ni o. Ẹ wá gbọ́ o, kò wá sí béèyàn ṣe lè fi cucumber dóbò o, kò sí béèyàn ṣe lè fi ọwọ́ dóbò. Ìgbà kan wà tí obìnrin máa fẹ́ feel okó gangan nínú òbò o. Ìgbà kan wà tí tẹ́ pé obìnrin fẹ́ feel okó gangan nínú òbò, ó fẹ́ kí okó kó mí, kó máa mí nínú òbò òun. Ọkùnrin tó bá ti jẹ́ òkóbó, bóyá medication ti ba ayé ẹ̀ jẹ́, tó ti ba nǹkan ọmọ kó ti bokó ẹ̀ jẹ́, bóyá ọtí mímu ti bokó ẹ̀ jẹ́, sìgá mímu ti bokó ẹ̀ jẹ́, operation ló ti bokó ẹ̀ jẹ́, ẹ tètè wọ́rọ̀ kàn fi ṣàdá o. Kẹ́ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa sọ fún ọkọ, bẹ́ẹ̀ ṣe máa sọ fún ìyàwó yín ò bẹ́ẹ̀. Irú yín, oríṣiríṣi sex toys, even sex toys tẹ́ pé ẹ̀kọ́ máa fi machine okó, tẹ́kọ̀ máa fi machine máa control, tó yẹ pé okó yẹn á máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń dó obìnrin yẹn lọ́wọ́. Ẹ máa ní láti lọ rà á fún ìyàwó yín o, otherwise á dókòǹtà. Mi tí wàá lè guarantee yín pé irú obìnrin yẹn ò ní dókòǹtà o. Ṣọ̀ún láàrin ajé ní mu ní pẹ̀kọ̀rọ̀, mi lè guarantee yín, torí tóbìnrin bá ti certify pé okó yín ò ṣiṣẹ́ mọ́, ah, ó dangerous o, pàápàá kó má sí remedy láì. Kí ló lè fà á? Obìnrin, ọkùnrin míì dẹ̀ ní okó, ṣùgbọ́n kò mọ̀ ọ́ lò, kò lè dó obìnrin. Etí tèmi ti kún omi mọ̀ nǹkan tí mo tún fẹ́ ṣe. Obìnrin ni mo gbọ́ pé ó máa ń kọ okó, obìnrin mo gbọ́ pé ó máa ń sá fún okó. Wọ́n ní ẹ̀yin ọkùnrin, especially ẹ̀yin Naija men, wọ́n ní ẹ má tún sá fóbò. Àwọn tó dẹ̀ ń sọ fún mi ni pé kò ṣe pé bóyá ẹ̀ ń dóbò níta. Ah, ẹ ti ní problem o, ẹ ti ní problem o. Ẹ nídìí àgbo akọ jẹ̀díjẹ̀dí o, ẹ nídìí oògùn ìdákọ́lẹ̀ o, nǹkan tó máa mú okó yín le o. I'm telling you, ẹ ti ní problem o. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wà ní Naija, ẹ lọ bá Yemkem o, ẹ lọ bá Yemkem, ó ṣe pàtàkì o. Ẹ ti ní problem, ẹ ti ní problem o, big problem lẹ ti ní o. I'm telling you. Shame. Ọkùnrin tí ò bá lè dóbò dáadáa, ọkùnrin tí ò bá lè gbé òbò ìyàwó ẹ̀ gbóná, shame. Ọkùnrin tí ò bá lè dó ìyàwó ẹ̀, kí ìyàwó ẹ̀ sọ thank you láàárọ̀ ọjọ́ kejì, kó fún ní cup of tea, kó fún ní breakfast, bó ṣe kó tiẹ̀ ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ láti fi wọn obìnrin yẹn, láti fi wọn ọkùnrin yẹn pé, "Ah, ó ṣe mí dáadáa lánàá." Shame. Kí wá làlámọ̀rí ṣòkòtò tẹ́ ń gbé wọ̀, tẹ́ ń gapá bí ọkùnrin? Ẹ rò pé kí wọ́n pàṣẹ nínú ilé, kí wọ́n sanwó ilé nìkan náà fi ń ṣe ọkùnrin ni? Kí ni ọkùnrin fi ń ṣe ọkọ lórí ìyàwó? Okó dídó ni. Kí ló ń pè lọ́kùnrin? Okó tó wà lábẹ́ ṣòkòtò ni. Kí ló ń pè lóbìnrin? Òbò ni. Kí lọkùnrin ṣe tí obìnrin ò lè ṣe when it comes to iṣẹ́? Ọkùnrin lè make owó, obìnrin lè make owó. Okó nìkan lobìnrin ò ní láti fi dóra ẹ̀, tí obìnrin tẹ̀ tó fi wà lára nǹkan tóbìnrin fi lè respect yín. Nígbà tẹ́ ẹ̀ bá tún wá ní okó yẹn, tẹ́ ẹ̀ rí obìnrin dó, ẹ máa ẹ ní nírì lójú obìnrin yẹn, á wò pé kí lòun fẹ́ lose, ẹ tọ́jú pẹ̀lú owó, ẹ tọ́jú pẹ̀lú okó. Ah, ó ga o. Ọkùnrin tí ò bá ti lè dó obìnrin, ah, ó ti tán fún o, ó ti tán fún o. Bí okó ọkùnrin ò bá ṣiṣẹ́, ó ti tán fún o, ó ti tán fún o. Ẹ tètè, ẹ má fi nǹkan pamọ́ fún ìyàwó yín o. Ẹ̀yin méjèèjì, ẹ open up fúnra yín, kẹ káràmásìkì, kẹ mọ nǹkan tẹ máa ṣe sí. Tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ mọ́, tó ti rí pé ó ti dẹnu kọlẹ̀ bí dóhó, má máa fi pé ó ti rẹ̀ ẹ́ iṣẹ́ kó máa fi cover up. Jẹ́ kí ìyàwó ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ.
Jẹ́ kí ìyàwó ẹ̀ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, please. Kò dá o, kò dá o, torí pé tẹ bá ń fi mi lè guarantee yín pé obìnrin tẹ́ ẹ̀ bá dó kò ní dó kóńtà, just like bí mi lè ṣe lè guarantee ọkùnrin kankan pé ọkùnrin tí obìnrin ò bá fún lóbòdó kò ní dóbò ńta. Mi lè guarantee yín. Ayé ti yí padà. Mo sọ fún yín pé ìgbà tí wọ́n mú aṣọ funfun wọlé tó ń fi mẹ́jẹ̀ jáde ní virgin, ó ti kọjá. Ẹ má tanra yín. Tẹ́ ẹ̀ bá ti dóyàwó yín, wọ́n á bá yín dó o.